Mo máa announce ẹ̀.
Ajá máa ṣògùn owó yẹn ní fresh fresh.
I want to say a big thank you to the cast and crew of where is the presentation?
Sterling performance any day.
Where is the gift for my director? Kìsì,
We want to present a gift to the director of Blacksmith.
where is the gift for my director? Ṣé kò yẹ kó ti mú wá ni?
He himself is a black man.
So we have a gift. We want to say a big thank you to Adio, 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 Adio
Mi ò sọ pé mo wà bí rárá.
Alagbede.
the Alagbede, the blacksmith himself. So, ọ̀ọ́dẹ̀ máa tóbi lójú. Okay. Oya. Oya.
Ladies and gentlemen, to appreciate our director, Mark Blackie, please come out.
Where is the Awobona? What?
Jide Awobona.
Where is the Awobona? Where is the Awobona? Ṣé o ti lọ ni? Okay.
We see a lot of beautifully dressed individuals here today. I tell you,
Ẹgbẹ́ jáde.
ladies and gentlemen, to help us with the presentation is
To the director of Blacksmith, Alagbede, Usman Blackie.
All right. On behalf of the producers and executive producer, cast and crew, I've been mandated to present this work of art to the very dynamic, very resilient, very resourceful director.
Cast and crew, cast and crew.
We call him Black Man. Mo bí èmi mò ń sọ òyìnbó. Báyìí ní sọ yẹn, ẹ má waste English mi. Àbí ìyá? All right, congratulations. I must say I had a swell time. Yes, my time was not wasted. So thank you very much, Dr. Jaiye Kuti. Where's Mr. Fab?
Mr. Fabs,
Motúnráyọ̀.
Mr. Fab?
Where's Motúnráyọ̀?
Where's Motúnráyọ̀?
Mrs. Motoraya Abiola,
Thank you guys for serving us this wonderful a la carte. We want to see more from your cooperation.
Motúnráyọ̀.
Ẹ kú iṣẹ́, ẹ ṣé àdúpẹ́. Yeah, this is representing us very well. So, I mean, director. Oh yeah, ẹ fọwọ́ kún ẹ̀yin yòókù dà. Where's Alágbẹ̀dẹ himself? Ẹ wá present fún director yìí.
Honorable,
Okay, let's
Ọkùnrin káàkiri gbogbo.
Ẹni ó yá, ẹ wá fọwọ́ kún kínní Báyọ̀.
Cast and crew, cast and committee.
Ẹ̀yin lẹ ṣiṣẹ́ yìí. Okay, come give this, present this to your director. Yeah. But black man no kínní yóò wà tá a kọ́ dàbí òyìnbó. Báwo lẹ ṣe ní? Congratulations to the director. Eléyìí ò ní ṣe àṣemọ́. Alágbẹ̀dẹ is a wonderful one. We all had fun. Àbí ìyá mi kílẹ̀ rí? Àgbà ẹni. Ẹ̀yin tẹ́ sá lọ àti òṣòwò mọ́ Ọlọ́run fún yín.
Àbí Ọlọ́run rí yín o.
Thank you very much for this honor, Dr. Jaiye Kuti. God bless you, Motúnráyọ̀. God bless you, Mr. Fab. God bless you.
Thank you.
Congratulations.
We love you. We love you.
Okay.
We also have a few presentations. We have a few individuals who, because of their, irrespective of their challenged state, they have given their all and they are still giving their all in the discharge of their job.
Ladies first. Ladies first. Ladies first. Ladies first. Regina Àdúgbò báyìí. Báwo wọ́n pè é? Regina, ah, so sorry. Mi ò mọ̀ pé méjì. Ọkùnrin Káàkiri, wọ́n ní ladies first. So this is our best. Tó lọ sí kọ̀ọ̀tún pẹ̀lú sí dáadáa. Àwọn lè kú.
Regina.
We are actually taking two women, two men. So, ah, okay, owó yẹn sí àwọn transfer yẹn.
Well, while I congratulate you, I just want to also say, I want to say that the people sitting around me were saying, you forgot you are watching Yoruba movie. So, Jaiye,
I want to say thank you for not looking back. And God Almighty will continue to uplift you. Congratulations, my sister. Thank you.
So from Motunrayo Adeoye, my partner, you have 250,000 naira.
250,000 naira.
Thank you. Okay, so we have the best male. Where is the Awobona? Ṣé ti lọ? Àwọn mẹ́lò mi ni o.
Jide is out of the building.
If it's not here, we have to be dájọ́ bá mi wò. Màá ní sáré bá mi wò ọkùnrin tó wà lórí ojú. Ẹ̀yin dá o. Ẹ̀yin dá o. Ẹ̀yin dá o. Ẹ̀yin ọkùnrin dá o. Ẹ̀yin ọkùnrin dá o.
Odunlade Adekola was not looking back.
Ẹ̀yin ọkùnrin dá o. Ẹ̀yin ọkùnrin dá o. Ó dàbí ọkùnrin ò ní gbà àbí kò sí ẹ̀sìn bí. Ṣé ká lọ?
If you are here, you think you are better dressed than any other person here. Even ọkùnrin yìí ká làbí. Ìyẹn ní nǹkan tó ṣẹlẹ̀.
Okay.